Àwa yìí náà la kó àwọn tá à ń wí ní bí wọ́n ṣe é ṣe oògùn. Àwọn eléyìí ò ní làákàyè tẹ́lẹ̀, wọn ò dá nǹkan kan mọ̀. Àwọn ẹ̀rùn dé ńdọdẹ. Àwa náà já dìde, bá a bá ti gbọ́ he, ẹ má jẹ́ àsùn. Àwọn eléyìí náà ò sùn ní o. Ó burú láti pé kẹ́nìkan kógun wá láti bìkan kó wá báyàn ní inú ilé. Ó burú púpọ̀, ogun ò gbọ́dọ̀ kó wa.
Wọ́n mọ̀ ń pa àwọn ọba wa báyìí. Ẹ̀yin alágbára alẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò?
A ò kú lẹ́yìn ọba, a ò padà lẹ́yìn ọba, àfi ọba tó bá sọ wípé tí ògbóni báwo ló kù. Ìjẹ́ nínú ìlú tí a ti ní à ń gbé àwọn ọba yìí, ǹjẹ́ àwọn ògbóni ń bẹ ń bẹ bí? Ǹjẹ́ àwọn àgbà ń bẹ nínú ìlú ń bí? Ǹjẹ́ ọba náà ǹjẹ́ ń ṣe ẹ̀tọ́ rẹ̀ fún àwọn irúnmọlẹ̀ nínú ìlú? Torí bí èèyàn bá wà lẹ́yìn ọba, àrùnmọlẹ̀ náà ó wà lẹ́yìn ọba. Pé olè kan wá wọlé, ó wá gbé ọba, irọ́.
Tàbọ̀ wá ja ọba lólè.
Kò ṣẹlẹ̀ rí, olè jalè ọba. Bẹ́ẹ̀ bá rẹni tó gbóná gbóyà tó lóun fẹ́ ja ilé ọba lólè, ẹ̀rùn ní parú wọn.
Àkíkà.
A lè kojú Fúlàní tí Fúlàní tí ó lọ tèfètèfè lára ká kojú Fúlàní. Màmá sọ̀rọ̀ kan, mo lè pa, mo lè nà á, mo lè wọ́. Irọ́, kì í ṣe bẹ́ẹ̀ nìjà wà. Níbo lẹ mà tí ìjà wà?
Mo ń já wà bàbá?
Ìhà yín ni.
Inú làákàyè.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni alágbára alé o, bẹ́ẹ̀ ọ̀tọ̀ ni alágbára oko. Àwọn méjèèjì alágbára ni wọ́n, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn. Ìwọ bọ́ ọba lóògùn ọ̀bọ̀n fún ẹ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bọ́ ọba lóògùn ọ̀bọ̀n, ìwọ ró ìyàwó rẹ̀, obìnrin a máa lágbára jọkùnrin lọ ń gbà mọ́. Bọ́ ọba lóògùn ọ̀bọ̀n, ìwọ fi rú ọmọ rẹ̀, ìwọ fi rú gbogbo èèyàn, ìwọ má fi pamọ́. Fífi pamọ́ là ń fi gbogbo rẹ̀ pamọ́ ní ìsìn. Àwa náà gbáradì, kì í jẹ́ pé kò sí agbára, agbára ń bẹ, àṣẹ lókù tá à ń retí. Bí àṣẹ bá ti délẹ̀, ẹ rí i pé agbára wà. Àwọn bàbá wa, ìfẹ́ ni wọ́n fi kóra wọn jọ nígbà wáṣẹ̀.
Wọ́n fi ìgbánú kan ṣoṣo ṣọ̀já.
Bẹ́ẹ̀ ni wọ́n fi kó àjọ, wọ́n kóra wọn jọ. Wọ́n wá wà lójú kan. Ojú kan tí wọ́n wà tí wọ́n ti kóra wọn jọ náà ni wọ́n ti pínra wọn. Ìwọ lọ́bẹ̀ lọ́rí máa so lórí wọn bẹ̀, ìwọ lọ́bẹ̀ lọ́rí máa so lórí wọn bẹ̀. Láti bẹ̀ gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí gbòòrò. Ta ló wá lè kógun wá láti ibì kan tí ó pò ń wo àárín wọn? Wọ́n ti lé ìfẹ́ lọ. Tó bá jẹ́ pé nígbà náà bí àwọn bàbá wa ṣe kóra wọn jọ làwa náà kóra wa jọ, n tí ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ìfẹ́ ó wà, ìrẹ́pọ̀ ó wà, kò sí bí ìfẹ́ ó ṣe wà tí ìrẹ́pọ̀ ò ní wà. Ọlárẹ̀wájú kọrin kan.
Adépọ̀jù.
Adépọ̀jù. Ó ní ẹ̀yin ọmọ Yorùbá, ṣebí ní èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì là ń gbọ́. Ó ní kí ló wáá dé tí ń jó wa bí ẹ̀ẹ̀mẹ́fà ẹ̀ẹ̀méje? Ẹ ti gbàgbé wípé bọ́mọ Ísírẹ́lì ò bá panu pọ̀ níjọ́sí lórí ẹrú ni wọ́n ìbá sì wà. Àwa ní tiwa, àwa ní kìlọ̀ àgbà, ìyà ò ní sojú mi jẹ Yorùbá. Ó ní kẹ́ ẹ má jàyà ò já rárá, mo kún lè fọwọ́ gbáyà lẹ́ẹ̀mẹ́ta, ìyà kan ò sì ní jẹrú èmi yìí, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ibi tó dáa lèmi ń fọwọ́ gbá, kì í ṣe gbọ̀nrangbọ̀ndan ni. Èèyàn bá a sọ̀dí dorí akúkú jọ ní Nàìjíríà ni, kàkà kí ọmọ kìnìún ó ṣàtọ́kùn ẹkùn kó wọ́n yá máa sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Káì.
N tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sẹ́yìn àti gbàgbé ni. Láyé Operation Feed the Nation.
Operation Feed the Nation níjọba gbédè, bàbá wọ̀ bí wọ́n kọrin.
Ọ̀kárì.
Wọ́n kọrin.
Nígbà náà lọ́hùn bó ṣe wọ́n gbogbo rè. Èèyàn bẹ́ẹ̀. Láyé Babangida must go.
A ní owó lọ́wọ́, kò sí ní tá a fi rà, kò sóúnjẹ, kò sí kan, àyàfi kólúkálukú ó padà sóko nígbà náà. Ẹni tí ò dáko rí da. À ń pariwo Tinubu, Tinubu, Tinubu ń gbogbo gbà. Àwọn sẹ́nítọ̀ tó yàn, kí ni iṣẹ́ tí a ń ṣe? Àwọn gómìnà gómìnà, kí ni iṣẹ́ wọn? Gbogbo rẹ́ẹ̀bù gbogbo, kí ni iṣẹ́ rẹ́ẹ̀bù? Ebi ń ta yàn wọ́n fún ni pé kí wọ́n lọ sojú wa.
Wọ́n ń ra mọ́tò 60 million sa, wọ́n sì ń gba owó tí ń lọ bíi ₦36 million lóṣooṣù.
Ibo wọn náà sí? Aráàlú mélòó ní gbà á? Ǹjẹ́ ń tẹ́ ń pé kí wọ́n pín fún aráàlú, ǹjẹ́ ń pín?
Wọ́n ń pínlẹ̀ Haúsá, ṣùgbọ́n níbí láì tí rí, níbí láì tí rí.
Ààrẹ nu.
Láìpẹ́ àwọn tí Yorùbá dájú ju.
Ànìkànjọpọ́n, olè, olè gbéwiri, bàráwò, ẹlẹ́yọrọ́.
Má ṣe o.
Irú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí nísìn, kì í ṣe pé Tinubu ò gbọ́. Àwọn nǹkan kan wà tí ń wò. Bóun náà ò bá wá fẹ́ ya aláṣejù, bọ́dà ń bẹ̀ ń bẹ̀ kó lọ rè sí i.
Kó sí bọ́dà káwọn èèyàn rí rẹ̀ sì jẹ́ o.
Bóun náà ò bá fẹ́ ya aláṣejù, ebi ń pàlú, ebi ń payé, kóun náà ò sí bọ́dà kí gbogbo ayé ó jẹ tó lórí tẹlẹ́mù. Kò sí bá a ṣe lè sí bọ́dà tí nǹkan ò ní dẹ̀rọ̀.
Torí ń gbà wọ́n pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ń pé àwọn nǹkan kan tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kó wọlé wípé wọ́n ó mọ̀ pín fáwọn èèyàn, wọn yóò jẹ́ bíi palliative. Nǹkan gbọ̀n palliative ni pé ẹ̀yin náà gbé léyìí kẹ́ ẹ fi tura mú ìtura wá. Kódà wọ́n tún àwọn èèyàn tún tẹra wọn pa lẹ́kọ̀ọ́ níbi wọ́n ti fẹ́ ra ráìsì kọ́sítọ́ọ̀mù. Bí ìgbà pàní làákàyè nu ń gbọ́ jẹ́ pé ẹ sọ pé ráìsì yóò dáa kán mọ́, kò dáa láti máa kó wọlé láti Kútọ́nù, tó wá jẹ́ pé òun náà ní kọ́sítọ́ọ̀mù gbà tán ni wọ́n máa tà ní owó pọ́ọ́kú fún àwọn aráàlú. Àwọn bíi méje náà kú lẹ́kọ̀ọ́ níbi wọ́n ti fẹ́ ra kọ́sítọ́ọ̀mù, ráìsì kọ́sítọ́ọ̀mù, wọ́n tẹ̀ wọ́n pa ni.
Tinubu Ahmed, nǹkan kí nǹkan ò ní sí ọ o.
Àmì àṣẹ.
Ẹrù àgbà lọ́ọ̀rù, Olódùmarè ó bọ̀ gbé dórí.
Àmì àṣẹ.
Má jẹ́ kí ayé ó tì ọ́ ní tìkùtì, má jẹ́ káyé ó tì ọ́ ní tìkùtì. Ọmọ ọgbọ́n ni ọ́, ọmọ làákàyè ni ọ́, ilé ọgbọ́n ni á ti bí ọ, wọ́n wù ọ́ nílé làákàyè, bẹ́ẹ̀ ilé òye lọ ti dàgbà, bẹ́ẹ̀ ilé ìmọ̀ lọ ti sọmọkùnrin. Má jẹ́ nìkan kan tí ò lè dá inú ilé rẹ tò, má jẹ́ ò tí ò ń tìkùtì. Àṣẹ ni kò pa, àṣẹ lọ́ba pa o, ọba ìdábàá, àṣẹ rẹ ló kù tá à ń retí. Ẹ̀sí bọ́dà, ẹja yìí ó jẹun. Torí ifá kan ni ó sọ̀rọ̀ kan, ó ní ìkiri ní í ṣe obìnrin kú, Ọ̀rúnmìlà ló yóò gbà. Màbà ní í ṣe obìnrin kú, Ọ̀rúnmìlà ló yóò gbà. Èyí tó ru kókó ọmọ wájèjì obìnrin kú ni, Ọ̀rúnmìlà ló yóò gbà. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà, wọ́n ní ọ kò lè gbà wọ́n. Ọ̀rúnmìlà ní òyò gbà wọ́n ní òun wí. Wọ́n ní ikú ológun, ológun kú, Ọ̀rúnmìlà ló mọ̀ wọ́n. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà, tó bá mọ̀ wọ́n ti ṣe mọ̀ wọ́n sí. Ọ̀rúnmìlà ní ó dúró polongo, ọmọ ológun kú, ó bẹ̀rẹ̀ polongo, ọmọ ológun kú, ó jókòó rùsùrùsù táṣọ àgbà mọ́lẹ̀, ọmọ ológun kú, èyí wọ́n jẹ́ orí ìgbà, ọmọ ológun kú. Ọba níta ní ń pe àwọn báwọn. Lẹ bá sọ pé gbogbo yín lẹ ń pè wọ́n, wọ́n ní tó bá ṣe pé ẹ̀yin lẹ bá ń pe àwọn. Wọ́n ní ìkiri tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà, wọ́n ní rí ajé ni. Wọ́n ní gbogbo yín lẹ bá wọn lájé lọ́wọ́ tí ó ju tẹgbẹ́ yín lọ. Wọ́n ní màbà tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà, wọ́n ní ọlà ni. Wọ́n ní gbogbo yín lẹ bá wọn là, ọlà yín yóò ju tọba àlú lọ. Wọ́n lójú kòrú ṣùrùṣù táṣọ àgbàmọ́lẹ̀ tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà. Wọ́n ní ọ̀nà ní máa sí, ọ̀nà gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí sí fún yín látòní lọ.
Àṣẹ.
Ọ̀nà gbogbo rẹ̀ ò ní tì mọ́ yín o.
Àṣẹ o.
Wọ́n léyìí wọ́n jẹ́ orí ìgbà tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà. Wọ́n ní reta ikú ni. Wọ́n ní gbogbo yín ò ní bá wọn kú lọ́mọdé, ẹ ò ní dàgbàlagbà ya wèrè. Wọ́n ní kẹ́ ẹ lọ́lá bí ogun dáṣe lọ́lá tí borí ògbè mọ́lẹ̀.
Àṣẹ.
Wọ́n ní toló ní kẹ́ ẹ tara wájú, kẹ́ ẹ fèrò ẹ̀yìn lẹ̀. Ẹja àrọ̀ ló ní kí gbogbo rí ó máa rọ̀ mọ́ yín o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Aṣọ́ṣẹ́dé tolódùmarè.
Kàngó kàngó sóhun lágogo ń dún.
Ṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin àgbà lẹ sọ pé sẹ́rẹ́ ní í ṣe oníyì fókòso, wípé ìràwọ̀ gàgà ní í ṣe oníyì fóṣù. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin náà ńlẹ̀ ṣe oníyì wa níkànnì Yorùbá Gidi TV tá a fi ń tẹ̀síwájú lójoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fìfẹ́ wa sìn ín lọ́kàn. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ṣe é sì mọ̀ pé bá a bá tẹ fáyé sẹrẹngẹdẹ nítorí òǹdá ni, bá a pàjùbà fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nítorí òǹgbìn ni, bá a bá lùgbìn, bá a bá lu kóṣó nítorí òǹjò ni, bá a bá fi ètè mọ́ ètè, fi ètè lu ètè kẹ́ ẹ lè gbọ́ èdè ni, bá a bá figi lugi kẹ́ ẹ lè gbóhùn igi ni, bá a bá fọ̀pẹ̀lọpẹ̀ kẹ́ ẹ lè gbóhùn ọ̀pẹ ni, bá a bá sì mẹ́tò wá báyìí kẹ́ ẹ lè bá a wò ó, kẹ́ ẹ lè bá a gbọ́ ọ ni, kẹ́ ẹ lè bá a pín kiri kó lè rìn jìnnà ni. Nítorí yín ni o, torí pé ẹ̀yin lè yan tèmi, èmi lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ǹjẹ́ lónìí ẹ jẹ́ á tún sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbòòbí ẹni ó wẹ̀kún, nítorí pé mo wà lọ́dọ̀ ọba Ògbóni Ayé Funfun. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ògbó àtọ̀ rẹ̀. Ògbó àtọ̀, àkú ètò.
Ẹ wá ń dárúkọ yín fún àwọn olólùfẹ́ wa, bóyá ààrẹ tó tiẹ̀ ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́.
Mo kí gbogbo wa nílé, lóko, lódò, lẹ́yìn odi. Ẹ̀dẹ̀ òdùn bí ẹ̀dẹ̀ yín ò ní kan. Orúkọ tèmi ni Ọba Dókítà Àgẹ̀sìnjáwé Ifá Onírọ̀gbà Ògùn, ọba olúayé ògbóni ayé funfun àgbáyé, ọba àṣà fún gbogbo àgbáyé, bàbá Àgbẹ̀kọ̀yà fún gbogbo àgbáyé, ọba rìsà fún gbogbo àgbáyé, ẹni tí Olódùmarè ń gbà fún, kí Olódùmarè kò má kọ̀ fún mi.
Àmín, àmín, àṣẹ.
Gbogbo etí tí ń gbọ́ mi fún tòní àti gbogbo ẹnu tó yanu tó ṣe àṣẹ, Olódùmarè ò ní kọ̀ fẹ́yìn náà.
Àṣẹ o. Àṣẹ. Ẹ ṣeun. Ẹ lákọ̀ọ́kọ́ náà, mo máa ń gbádùn ohùn yín, baritone làwọn eléèbó ń pè. Yóò máa dùn ní kò ní kan, bàbá.
Àṣẹ Èdùmàrè.
Tọ́ tèmi náà máa dùn ní kò ní kan.
Àṣẹ, ayé ò ní kọ̀ wọ́n náà.
Àmín, àṣẹ, bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ọ̀kàrẹ̀.
Bàbá, wàhálà kan máa ń ṣẹlẹ̀ ńlùú yìí. Èmi ò mọ̀ bóyá ẹ̀yin náà ń fojú bá a lọ o, nítorí pé wọ́n máa ń pa àwọn ọba wa báyìí. Ẹ̀yin alágbára alẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Ṣó ni tẹ̀ ń ṣe sí i? Ṣé ẹ mọ̀ wípé àwọn tí à ń pè lọ́ba yìí, wọn ò déédéé jọba bí ó bá jẹ́ pé àwọn kan ń tì wọ́n lẹ́yìn, gẹ́gẹ́ bí àwọn ìtàn Yorùbá bó ṣe fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alágbára ìlú ni wọ́n kọ́wọ́ jọ pọ̀ tí ọba lẹ́yìn tó bá fi ń jọba, tágbára fi wà fọba. Ṣé ẹ ti wá padà lẹ́yìn àwọn lọ́balọ́ba wa ni?
Ah, irọ́ o, ọ̀kàrẹ̀ Fásùgbà, ayé ò ní gbóhùn lẹ́nu rẹ̀.
Ẹ ṣeun bàbá, àṣẹ.
A ò padà. Bá a bá ti jọ sọ pé a jọ ń lọ ibì kan, a jọ ń lọ ni. A máa fọ arò kan nínú ògbóni. A máa sọ pé ò ṣe é. Àwọn àgbà tí a mọ̀ nípa rẹ̀, wọ́n wà dáhùn pé ohun kan, ohun kan la gbé kénégbó, ohun kan iná ni alùpùpù fọ̀ lọ́dàn, odídẹrẹ́ nìkan ló ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ẹ wò ó, àwa la fi ọba síbẹ̀ Àwa la ní kó máa jẹ́ ọba.
Ẹ̀yin Ògbóni.
Bẹ́ẹ̀ ni.
Àkíkà.
Bẹ́ẹ̀ ni, Ògbóni ní fi ọba síbẹ̀.
Látijọ́.
Nígbà wáṣẹ̀ títí tó fi di àkókò yìí, Ògbóni ní fọba jẹ. Ìdí nìyí tó fi jẹ́ pé ọba ò gbọ́dọ̀ kọ̀yìn sí Ògbóni, Ògbóni náà ò gbọ́dọ̀ kọ̀yìn sí ọba, torí táwọn méjèèjì bá jọ kọ̀yìn síra wọn, ẹ wo nǹkan ó ṣẹlẹ̀. Ntí ó wàá ṣẹlẹ̀ ń ó dàbí dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè, bó bá wá lọ jábọ́, yóò wá kó bá tilé tó kù. Tọ́ a ò kú lẹ́yìn ọba, a ò padà lẹ́yìn ọba, àfi ọba tó bá sọ wípé tí Ògbóni báwo ló kù. Ọ rí i pé mo ní ohun kan lágbé ké nígbó.
Ẹ wí bẹ́ẹ̀.
Gbogbo nǹkan náà ni a máa fọ̀. Bàbá wa dé ọ̀dàn, àlùkò náà ohun kan ni wọ́n á fọ̀, àmọ́ odídẹrẹ́ ní tòun ò rí báwọn.
Tí àwọn mẹ̀yàmẹ̀yà ní tiẹ̀.
Mẹ̀yàmẹ̀yà ń tiẹ̀, ó dágbe tiẹ̀ ké. Èyí tí ò bá ti ké mẹ̀yàmẹ̀yà, àwa náà ń bá a lọ. Ṣùgbọ́n èyí tó bá ké mẹ̀yàmẹ̀yà, ìran là á máa wò èèyàn bẹ́ẹ̀. Ìjẹ́ nínú ìlú tí a ti ní à ń gbé àwọn ọba yìí, ǹjẹ́ àwọn Ògbóni ń bẹ ń bẹ bí? Ǹjẹ́ àwọn àgbà ń bẹ nínú ìlú ń bí? Ǹjẹ́ ọba náà ǹjẹ́ ń ṣe ẹ̀tọ́ rẹ̀ fún àwọn irúnmọlẹ̀ nínú ìlú? Torí bí èèyàn bá wà lẹ́yìn ọba, àrúnmọlẹ̀ náà ó wà lẹ́yìn ọba. Káwá pé àrúnmọlẹ̀ wọn ò sí lẹ́yìn ọba, kò sí ntọ́ba fẹ́ máa jẹ́ ọba lé lórí. Ṣùgbọ́n gbà àrúnmọlẹ̀ ti wà, àrúnmọlẹ̀ ó máa tì lẹ́yìn. Gbogbo àwọn nǹkan tí bá wá ń ṣe yóò máa tùbà, yóò máa tùsẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká padà sí ìgbà wáṣẹ̀. Nígbà wáṣẹ̀, ẹ gbọ́ pé a gbé ọba kan rí ni, ta ní ṣerú rẹ̀?
Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ta ní ń jájá mọ́ṣáláṣí.
Èmi ò rólè tó gbé ọba rí o láti gbà wáṣẹ̀ pé olè kan wá wọlé, ó wá gbé ọba. Irọ́.
Tàbọ̀ wá ja ọba lólè.
Kò ṣẹlẹ̀ rí, olè jalè ọba. Bẹ́ẹ̀ bá rẹni tó gbóná gbóyà tó lóun fẹ́ ja ilé ọba lólè, ẹ̀rùn ní parú wọn.
Àkíkà.
Sotiye, torí ilé ọba ó ti di ilé ayé. Ẹ wá jẹ́ àfi bìkan, ẹ jẹ́ àfi wò ó. Ǹjẹ́ ìlú tá à ń wí yìí, ó gbọ́dọ̀ ní àrùnmalẹ̀, ó gbọ́dọ̀ ní àwọn èèyàn ńlá, àwọn àgbà, ó gbọ́dọ̀ wà nínú ìlú láti ìgbà tílẹ̀ ti ṣẹ̀ ni Olódùmarè ti dá àwọn àgbà. Ó ní wọn ẹ máa tọ́lé ayé ǹso, ó kó ilé ayé, ó kó ilé àwọn àgbà lọ́wọ́. Ǹjẹ́ àwọn àgbà wà nínú ìlú? Ǹjẹ́ ń táwọn àgbà ń gbà, ǹjẹ́ wọ́n ń ṣe bí? Mo sọ̀rọ̀ kan nínú prógráàmù rẹ̀ kan, mo ní èsè pé kò sí bàbá bíi tàtijọ́.
Ẹ wí bẹ́ẹ̀.
Àmọ́ àwa èèyàn la sin bàbá bíi tàtijọ́ mọ́. Gbogbo tí wọ́n jẹ bí wa a ti kó dànù, a ò lọ nípa rẹ̀ mọ́. Gbogbo tí èèwà ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nígbà wáṣẹ̀ tá a mọ̀, tá a gbọ́njú bá, ó wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Ìdí nu tí mo fi ní ẹ jẹ́ ká padà sílé. Ẹni bá ní ọkà kó fún ẹyẹ jẹ. Èdè tí mo fọ wọn máa yí àwọn àgbà tí wọn bá débẹ̀ dáadáa, tí wọn sì gbọ́, tí wọn mọ̀. Ẹni bá ní ọkà yóò fún ẹyẹ jẹ. Bó ṣe rí nu.
Ẹ ṣeun bàbá. Ìmí ìtún rèé o. Látìgbà pípẹ́ sẹ́yìn la ti ń sọ, tá a sì ń tẹnu mọ́, tí gbé ń lọ káàkiri wípé àwọn Fúlàní ò mọ̀ jẹ́ àrímú míì, wọn ìjà wọn àgbẹ̀ wọ́n gbé lóko. Ńgbò ó sì jẹ́ pé àwọn tí ń lọ nírònà ńgbà wọn bá dá wọn dúró, èdè tí à ń táwọn èèyàn yẹn máa ń láwọn ń gbọ́ lẹ́nu àwọn tó wá dá wọn dúró tó jí àwọn gbé náà ni èdè tí kì í ṣe ti Yorùbá, nígbà míì kì í ṣe tAwúsá, bíi Fúlàní ọ̀pọ̀ kan tàbí kí wọ́n máa sọ Yorùbá gàtàgàtà. Wọ́n wá ní Fúlàní ń yọ wá lẹ́nu. Kódà lára àwọn tí wọ́n mú Tọwọ́ pálábá ìṣègì báyìí, ó lọ́mọ Ìlọrin ló ń lóòótọ́, ṣùgbọ́n à ń rí bíi pé Fúlàní Ìlọrin ni. Yorùbá ẹ̀ náà ò jágaara. Ẹ dákun, ṣé Yorùbá ò lágbára tó láti kojú Fúlàní tó ya ìkà, ìyẹn àwọn Fúlàní tí wọ́n di ọ̀daràn? Àwọn kan ti ń bá wa gbé láwọn ìlú wa láti gbà pípẹ́ sẹ́yìn, ṣùgbọ́n àwọn kan kógun dé báyìí. Ṣé Yorùbá ò lágbára láti kojú wọn ni?
Ọ̀kàrẹ̀ Fásùgbà.
Ẹ ṣeun bàbá.
Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá o, agbára òun kò kúrò ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn àgbàfẹ̀ wọ́n ní ẹjẹ́ àṣẹ bí wọ́n ti ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Ẹ wo, a lè kojú Fúlàní tí Fúlàní tí ó lọ tèfètèfè lára ká kojú Fúlàní. Màmá sọ̀rọ̀ kan, ẹ mo lè pa, mo lè nà á, mo lè wọ́. Irọ́, kì í ṣe bẹ́ẹ̀ nìjà wà. Níbo lẹ mà tí ìjà wà?
Mo ń já wà bàbá.
Ìhà yín ni.
Inú làákàyè.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ nìjà wà. Ọ rí i pé gbogbo àwọn ogun tí àwọn bàbá wa ń kojú nígbà wáṣẹ̀, làákàyè ni wọ́n fi ṣẹ́gun ogun náà.
Ọgbọ́n ẹnu Téjò ó lò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Káì.
Tọ̀ káwápáwá náà fẹ́ ṣẹ́gun Fúlàní, ọ̀nà wà tá a fi lè ṣẹ́gun wọn. Tí n bá wo gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àjàjà nílùú Nàìjíríà wa yìí, ìlú pọ̀, ìlú pọ̀ jaburata. Kò sí kí àwọn akíkanjú ọmọ wà nínú ìlú ọ̀hún. Kò sí bí ìlú ṣe wù kó pọ̀ tó, àwọn akíkanjú gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ wà nínú ìlú. Kò wá sí bí oko tàbí àbàdàbà bó ṣe wá wù kó pọ̀ tó, àwọn alágbára gbọ́dọ̀ wà ń bẹ̀. Ọ̀tọ̀ ni alágbára alé o, bẹ́ẹ̀ ọ̀tọ̀ ni alágbára oko. Àwọn méjèèjì alágbára ni wọ́n, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn. Tá a bá wá fẹ́ ṣẹ́gun àwọn wọ̀nwọ̀nyí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní àyàfi ẹni bá ní ọkà kó fún ẹyẹ jẹ. Ìdí nìyí, ìwọ bọ́ ọba lóògùn ọ̀bọ̀n fún ẹ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bọ́ ọba lóògùn ọ̀bọ̀n, ìwọ ró ìyàwó rẹ̀, obìnrin a máa lágbára jọkùnrin lọ ń gbà mọ́. Bọ́ ọba lóògùn ọ̀bọ̀n, ìwọ fi rú ọmọ rẹ̀, ìwọ fi rú gbogbo èèyàn, ìwọ má fi pamọ́. Fífi pamọ́ là ń fi gbogbo rẹ̀ pamọ́ ní ìsìn. Èèyàn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti wá sùn, wọn ò gbà pé ogun lè wọlé mọ́. Irú ètò àwọn eléyìí ti gbáradì, àwa náà gbáradì. Kì í jẹ́ pé kò sí agbára, agbára ń bẹ, àṣẹ lókù tá à ń retí. Bí àṣẹ bá ti délẹ̀, ẹ rí i pé agbára wà. Gbogbo ibi tó lúkálukú gọ sí, ẹ rí wọ́n máa yọ ọ́, wọ́n máa gbé e. Ẹ̀hẹ́, ó yá, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀. Ẹ̀yin ẹjẹ́ ó délẹ̀ tán, Olódùmarè ò ní jẹ́ arógun ní Nàìjíríà.
Àmín àṣẹ.
Ẹ mọ̀ pé èèyàn ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá wa yìí, àwọn alágbára wà bẹ́ẹ̀. Ibà wọn náà, àwa yìí náà la kó àwọn tá à ń wí yìí níbi àṣẹ jagun. Àwa yìí náà la kó àwọn tá à ń wí yìí níbi àṣẹ ṣe ògùn. Àwọn eléyìí ò ní làákàyè tẹ́lẹ̀, wọn ò dá nǹkan kan mọ̀. Àwọn ẹ̀rùn dé ńdọdẹ tí gbogbo wa ọ̀gbówé àwọn àgbà wọn ní ẹlẹ́gìrì èèyàn tí là ń pè ní ogun.
Kai.
Kọ́ká ó ṣáájú kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí mánámáná náà wá yanu dẹdẹ kó máa bá a lọ, kí sèbí àtàgbà òjò lọ máa wá wọ́ rúru bọ̀ lẹ́yìn.
Lẹ́yìn. Ei, ei.
Ta ni ó dùn ó?
Ó ṣe èèwọ̀, kò sẹ́ni Kò sẹ́ni tí jẹ́
Kò sóńtọ̀hún. Àwọn tá à ń wí iná, ẹlẹ́gìrì èèyàn tì ni wọ́n ń lò. Àwa náà já dìde, bá a bá ti gbọ́ he, ẹ má jẹ́ àsùn. Àwọn eléyìí náà ò sùn ní o.
Ó burú láti pé kẹ́nìkan kógun wá láti bìkan kó wá báyàn ní inú ilé. Ó burú púpọ̀, ogun ò gbọ́dọ̀ kó wa.
Àwọn kan tiẹ̀ wá sọ ọ́, wọ́n ní Fúlàní ò lágbára, pé Yorùbá ní wọn lágbára, wípé àwọn tí wọ́n pa ọba yìí, bá a bá ṣèwádìí délẹ̀, ọmọ Yorùbá ń bẹ nù wọn tàbí ọmọ Yorùbá ń ṣàgbọ́dẹ̀gbà, àti pé kàkà káwọn ọmọ Yorùbá kí wọ́n pawọ́pọ̀ fìmọ̀ ṣọ̀kan pé àbúrò dàmí rèé o, ẹ̀jẹ̀ mi ní o, ṣe làwa tún ń lérí oògùn síra wa. Èmi ò mójú tẹ́ ẹ tó fi wòyàn.
Ọ̀kàrí ọ̀rí ayé tá à ń gbé, kò sí ayé ìfẹ́ mọ́.
Láwùjọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Má ṣe o.
Àwọn bàbá wa, ìfẹ́ ni wọ́n fi kóra wọn jọ nígbà wáṣẹ̀.
Wọ́n fi ìgbánú kan ṣoṣo ṣọ̀já.
Bẹ́ẹ̀ ni wọ́n fi kó àjọ, wọ́n kóra wọn jọ. Wọ́n wá wà lójú kan. Ojú kan tí wọ́n wà tí wọ́n ti kóra wọn jọ náà ni wọ́n ti pínra wọn. Ìwọ lọ́bẹ̀ lọ́rí máa so lórí wọn bẹ̀, ìwọ lọ́bẹ̀ lọ́rí máa so lórí wọn bẹ̀. Láti bẹ̀ gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí gbòòrò. Ta ló wá lè kógun wá láti ibì kan tí ó pò ń wo àárín wọn?
Ṣùgbọ́n ìfẹ́ òun ò sí mọ́.
Kò sífẹ̀ẹ́ mọ́, wọ́n ti lé ìfẹ́ lọ. Tó bá jẹ́ pé nígbà náà bí àwọn bàbá wa ṣe kóra wọn jọ làwa náà kóra wa jọ, n tí ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ìfẹ́ ó wà, ìrẹ́pọ̀ ó wà, kò sí bí ìfẹ́ ó ṣe wà tí ìrẹ́pọ̀ ò ní wà. Àmọ́ ayé tá à ń gbé ní ìsìn, ìwọ ò jù mí, èmi ò jù ọ́ ni.
Ó dáa bàbá, olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, màmá rẹ̀ fàyè sílẹ̀ lọ. Ó ti wà nílé àjèjì ó ṣe díẹ̀. Ikú ní mẹ́ja kákò, ẹgbẹ́ yìí sì ṣe ilé ọmọ dídà lọ́dà.
Kódà ni.
Àdúpẹ́ ẹ̀mí olóyè Sunday Ìgbòho bọ́. Ó ti tàjò délé báyìí lẹ́yìn tí màmá ẹ̀ kú. Yóò wálé kò ní wálé, kó má wálé o, bó bá lè wálé ẹjẹ́ ó máa bọ̀, tó bá wálé nǹkan mi lè ṣẹlẹ̀. Oríṣiríṣi ìbẹ̀rù yẹn ló wà lọ́kàn àwọn èèyàn kan. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti délé, ó ti sòkú yẹ ẹ̀, ó lárinrin. Kódà àwọn lọ́balọ́ba kan wọ́n dìde tì í, wọ́n dúró tì í. N ò mọ̀ bóyá ẹ láǹfààní àti máa wo àwọn fídíò kan níbi tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ̀rọ̀. Ó tún mú wọn ilé rẹ̀ ká pé òun ti tún lè ṣe, wọ́n ti tún lé òun ṣe, bí wọ́n ṣe wá kógun jà á níjòwó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ lẹ rò pé pípadà wá sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ baba ńlá rẹ̀, pípadà wọ Nàìjíríà Sunday Ìgbòho yìí lásìkò yìí, ǹjẹ́ lẹ rò pé kò léwu fún un bí, pàápàá pẹ̀lú àwọn fọ́nrán fídíò tó ń ṣe jáde?
Ọ̀kàrẹ̀.
Bẹ́ẹ̀ bá lámọ̀ràn fún àti fún gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀.
Ẹnu ìmọ̀ràn tí mo kàn fẹ́ fún àwa ọmọ Yorùbá ni pé ká ronú, ká má jẹ́ kí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí wọ́n fi kó wa kí wọ́n tún wá padà fi kó wa. Ẹ rí i pé àwọn tá à ń wí ọ̀nà kan náà ni wọ́n ń gbà. Wọ́n ṣe tán láti da gbogbo Yorùbá, wọ́n ṣe tán láti dà wọ́n lédè rú.
Kọ̀yìn wá síra.
Bí wọ́n bá ti lè dà wá lédè rú, wọ́n kọ̀yìn wá síra nù. Ibẹ̀ ni wàhálà ó ti máa ṣùyọ. Èyí ti rí tá a fi Sunday lẹ́jẹ̀jẹ̀ rẹ̀. Bá a bá fojú wò ó, àwọn kan ló ṣe àwọn, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ó lè jẹ́ bẹ́ẹ̀ o.
Àwọn kan dé àwọn.
Wọ́n ló ṣe àwọn. Ó lè àwọn kan ló ṣe àwọn, ó lè ṣẹ̀ wọ́n o, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwa ò sí ń bẹ̀.
Ok, àwọn kan ló ṣe àwọn. Ok. Agbó ni.
A gbọ́ ni.
Kò sójú wa.
Ẹni tá a wá ló ṣẹ̀ yìí, kí lẹ̀ṣẹ̀ tó fi ṣẹ̀?
Kí ni ẹ̀ṣẹ̀ tó fi ṣẹ̀? Àyàfi kí gbogbo wa ó pàtọ̀pọ̀ kó lè bá a hó ká pera wa jọ ṣàkíyèsí. Ọlárẹ̀wájú kọrin kan.
Adépọ̀jù.
Adépọ̀jù. Ó ní ẹ̀yin ọmọ Yorùbá, ṣebí nẹ́ẹ̀sì kì í jóni lẹ́ẹ̀mejì là ń gbọ́. Ó ní kí ló wáá dé tí ń jó wa bí ẹ̀ẹ̀mẹ́fà ẹ̀ẹ̀méje? Ẹ ti gbàgbé wípé bọ́mọ Ísírẹ́lì ò bá panu pọ̀ níjọ́sí lórí ẹrú ni wọ́n ìbá sì wà. Àwa ní tiwa, àwa ní kìlọ̀ àgbà, ìyà ò ní sojú mi jẹ Yorùbá. Ó ní kẹ́ ẹ má jàyà ò já rárá, mo kún lè fọwọ́ gbáyà lẹ́ẹ̀mẹ́ta, ìyà kan ò sì ní jẹrú èmi yìí, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ibi tó dáa lèmi ń fọwọ́ gbá, kì í ṣe gbọ̀nrangbọ̀ndan ni. Èèyàn bá a sọ̀dí dorí akúkú jọ ní Nàìjíríà ni, kàkà kí ọmọ kìnìún ó ṣàtọ́kùn ẹkùn kó wọ́n yá máa sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀ káì.
Ọ̀wọ́ eléyìí ga ti tó ìmọ̀ràn fún olúkálukú.
Ó dáa bàbá, ariwo ti sọ ń gbòòrò, láìsí ti wọ́n, ẹ̀wà wọ́n, iṣu náà tó kó dé yìí o, ilẹ̀ wa la ti ń wú, bàbá gbìn ín sẹ́gbẹ̀ẹ́ ilé ládùúgbò yóò ta gbogbo àní òun náà wọ́n, èlùbọ́ wọn, gàrí ti di ₦1,000 plus, mọ iye tó jẹ́ nísìn, mo ṣáà lé ₦1,000. Àwọn èèyàn ti ń di tí wọ́n ti ń fa Tinubu láṣọ o, kódà àwọn tó ń kọrin gan, Tinubu pàpàpàpà Tinubu, pé gbogbo nǹkan ti wọ́n. Ẹ dákun, ọmọ Yorùbá ni ọ̀gọ̀rọ̀ èèyàn nígbàgbọ́ pé bó bá ti débẹ̀ báyìí bíi májíìkì ni ó rí, gbogbo nǹkan ó rọrùn fún ìlú ní à ń ṣe ìdìbò fún Tinubu. Ṣùgbọ́n Tinubu débẹ̀ báyìí, kàkà kẹ́wé àgbọ̀n ó dẹ̀, ó ń le koko sí ni. Sáàpẹ̀ ń ṣe eré. Ta ni ká bú, ta ni ká yìn?
Ìbéèrè rẹ ní agbára o. Ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn àgbà afẹ́ wọ́n ní ọ̀rọ̀ yìí ṣe sọ ká má lè sọ, ọ̀rọ̀ gbọ́dọ̀ wúwo wúwo títí káwá pa àfọ̀bẹ là á kúò ẹnu náà láì sọ ọ́. Àkọ́kọ́ lórí ọ̀rọ̀ Tinubu tí wọ́n ń fà ní aṣọ. Àwa Yorùbá wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, olókè lẹ̀ ń wò, ó lẹ́ẹ̀wò sàlẹ̀, àti sàlẹ̀ ló ti wọ́ wá.
Ìsàlẹ̀ ló ti wọ́ wá.
Ẹ wo, n ò ṣe kàǹpé fọlọ́ṣèlú kankan o, n ò ṣe bọ́rọ̀ bá ṣe rí la gbọ́dọ̀ ṣe sọ o, kò sí ní tó kàn mí bí kàǹpé o. N ò sì sí níjọba, èèyàn ò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sẹ́ẹ̀rí onígbẹ̀gbẹ̀ ṣáájú ó ti bà gbẹ̀gbẹ̀ jẹ́.
Onígbẹ̀gbẹ̀ ṣáájú
ó ti bà gbẹ̀gbẹ̀ jẹ́. Ó ti yé ẹ rí i pé àwọn ìjọba kan ti ṣe tẹ́lẹ̀ kó tó di pé Tinubu dé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo àwọn ìjọba tó ti ṣe tẹ́lẹ̀ yìí, ẹlòmíì yóò ṣe tiẹ̀, yóò bàjẹ́ níwọ̀nba. Ẹlòmíì ó ṣe tiẹ̀, yóò bàjẹ́ púpọ̀. Àtẹ̀ntó bàjẹ́, àtẹ̀ntó ṣe níwọ̀nba, gbogbo wọn ló lóko. Tọ́ ọ wá rí gbogbo àwọn ìjọba tí ń ṣe yìí, Tinubu gbà tó débẹ̀, òun dúró pé òun fẹ́ parí gbogbo tí wọ́n bàjẹ́ láàrin oṣù kan. Ǹjọ́ lè ṣeé ṣe?
Ìyẹn ò ṣeé ṣe bàbá, ìyẹn ò ṣeé ṣe.
Wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ lọ rẹpẹtẹ.
Ṣùgbọ́n òun wá fẹ́ tún ṣe láàrin oṣù kan ló fẹ́ yíwọ́ yìí.
Ó yọ subsidy orí epo.
Èèyàn bẹ́ẹ̀. Àyàfi ká ní àforítì. N tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sẹ́yìn àti gbàgbé ni. Láyé Operation Feed the Nation.
Operation Feed the Nation níjọba gbédè, bàbá wọ̀ bí wọ́n kọrin.
Ọ̀kàrè.
Wọ́n kọrin lẹ́yìn.
Nígbà náà lọ́hùn bó ṣe wọ́n gbogbo rè. Èèyàn bẹ́ẹ̀. Láyé Babangida must go. A ní owó lọ́wọ́, kò sí ní tá a fi rà. Kò sóúnjẹ, kò sí kan. Àyàfi kólúkálukú ó padà sóko nígbà náà. Ẹni tí ò dáko rí da. Torí gbogbo ìgbà náà kò ṣiṣẹ́, kò sí nǹkan kan.
Nígbà tẹ́ ẹ sọ yìí, iṣẹ́ àgbẹ̀ sì fẹsẹ̀ rinlẹ̀ dáadáa ju àkókò tá a wà yìí lọ o.
Ọ̀kàrẹ̀.
Ayé iPhone 14 tá a wà yìí.
Iṣẹ́ àgbẹ̀ ò fi bẹ́ẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ mọ́ ń gbà náà. Ṣùgbọ́n nígbà tí Babangida gbé ayé tuntun dé tí ò sí nǹkan kan, iṣẹ́ àgbẹ̀ ṣẹ̀ tún wá padà síbi tó ti wá, ó ṣẹ̀ wá fẹsẹ̀ rinlẹ̀. Torọ́pọ̀lọpọ̀ tí ò lè dáko tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí í dá. Ẹni tí ò dáko rí dá. Èmi náà mo dáko ńgbà tá à ń wí yìí o. Sótìyé?
Àgbọ́yé bàbá, àgbọ́yé.
Tọ̀. Àmọ́ nígbà tí ìrọ̀rùn dé, àti gbàgbé, àtún ti fọ́n kú olóko.
Àti wá, àti mórílẹ̀ gbòòrò.
Ẹ wo iye àgbẹ̀ tí ń dáko tẹ́lẹ̀, ẹ wo iye àgbẹ̀ tí ń dáko ní ìsìn.
Àwọn arúgbó ní ń dáko ní ìsìn, àwọn ọ̀dọ́ wà ń gbòòrò, wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ lówó, yahoo.
Owó òjọ́, ọlà òjọ́ ẹni wọ́n ń wá kiri ní ìsìn. Èèyàn bẹ́ẹ̀. Ẹ wá rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ẹni bá létí ọ̀rọ̀, bá a bá sọ, ìwọ tó o bá mèébú bú ọ lè bú mi. Ìwọ tó o bá sì mà pọ̀ nílàákàyè, ọ̀rọ̀ ìrònú ni èèyàn máa jókòó, ọ̀gbéra rẹ̀ jókòó. Ǹjẹ́ ní tí bàbá yìí wí, ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Púpọ̀ nínú gbogbo tí ń ṣẹlẹ̀ ó wà lọ́wọ́ àwa èèyàn náà.
Àwọn aráàlú.
Ó wà lọ́wọ́ àwa aráàlú. Ìjọba lolúkálukú kẹ́mìlé. Ìjọba o, ìjọba o, ìjọba o. Bẹ́ẹ̀ kẹ̀sì rèé, àwa náà lè dá ìjọba ara wa ṣe. Ẹ bá ń ṣèjọba inú ilé wa.
Ẹ̀yin àwọn gan ìjọba wà. Ẹ̀yin bàbá, mo mọ̀ pé ẹ ti gbẹ́ kànga síbí.
Àti gbẹ́.
Ẹgbẹ́
Àti gbẹ́ bọ́ọ̀wò.
Ìjọba ló yóò somi, àwa là ń ṣe. Òpó iná tó gbéná wọ bí, mo mọ̀ pé ẹ̀yin lẹ́ rà fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Transformer àdúgbò yìí, mo mọ̀ pé àdúgbò yìí ló dáwó rà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí wáyà kan bá já, ẹ̀yin náà lẹ́ ń fowó yín ṣe.
Adáwó rà ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ìjọba ara yín. Bọ́nà ò bá dá, ẹ̀yin lẹ́ bu yẹ̀pẹ̀ tẹ́ fi tún ṣe. Ẹ̀yin náà ìjọba, àwa là ń jọba fúnra wa báyìí.
Èyí tí wá rí táwọn mi ò lè ṣe. Mélòó níjọba fẹ́ rí?
Pàápàá àwọn ìjọba wa dájú o, wọ́n dájú o.
Mélòó ni wọ́n fẹ́ mọ̀?
Ẹ̀wọ̀n àti ẹ̀fẹ́ mọ̀ ń pa wa gan.
Sọ́tìyé inú àwọn ìjọba tá à ń wí, àwọn kan dájú, àwọn kan sì lójú àánú. À ń pariwo Tinubu, Tinubu, Tinubu ń gbogbo gbà. Àwọn sẹ́nítọ̀ tó yàn, kí ni iṣẹ́ tí a ń ṣe? Àwọn gómìnà gómìnà, kí ni iṣẹ́ wọn? Gbogbo ọ̀rẹ́ ẹ̀bù gbogbo, kí ni iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀bù? Ebi ń ta yàn wọ́n fún ni pé kí wọ́n lọ sojú wa.
Wọ́n ń ra mọ́tò 60 million sa. Wọ́n sì ń gba owó tí ń lọ bíi ₦36 million lóṣooṣù.
Ibo wọn náà sí? Aráàlú mélòó ní gbà á? Ǹjẹ́ ń tẹ́ ń pé kí wọ́n pín fún aráàlú? Ǹjẹ́ ń pín?
Wọ́n ń pín ilẹ̀ Haúsá, ṣùgbọ́n níbí láì tí rí. Níbí láì tí rí.
Ara ẹnu.
Láìpẹ́ àwọn tí Yorùbá dájú.
Anìkànjọpọ́n olè olè gbéwiri bàráwò ẹlẹ́yọ̀rọ̀.
Má ṣe o.
Kí gbogbo ilé ayé ò sá ti jẹ́ tiẹ̀ nìkan. Bẹ́ẹ̀ a gbọ́ nínú ìtàn ìgbà wáṣẹ̀ pé ẹnìkan ò láyé.
Ìgbà lónígbà lónìí. Ṣùgbọ́n ẹni tó bá ṣe tiẹ̀ tó dáa, ayé ò máa pòkìkí rẹ̀ títí láé. Mo fi orúkọ bo àwọn olóṣèlú kan láṣìírí ní ọ̀dọ̀ wa ní àyè. Àwọn tí ń ṣe dáadáa náà wọ́n ń ṣe, àwọn tí ń dáa jẹ ń dáa jẹ, àwa sì mọ̀ pé ní dáyé jẹ yóò dáyà jẹ.
Yóò dáyà jẹ.
Ilé mélòó níjọba fẹ́ wò wò kí Tinubu wá látàbújá ó wá pé kí ní ṣẹlẹ̀ léyìn o? Ẹ báwọn èèyàn náà ni ó kígbe sí létí tí ó fi mọ tí ń ṣẹlẹ̀.
Láti ilé aṣòfin.
Bẹ́ẹ̀ ni, irú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ní ìsìn, kì í ṣe pé Tinubu ò gbọ́. Àwọn nǹkan kan wà tí ń wò. Bóun náà ò bá wá fẹ́ ya aláṣejù, bọ́dà ń bẹ̀ ń bẹ̀ kó lọ rè sí i.
Kó sí bọ́dà káwọn èèyàn rí rẹ̀ sì jẹ́ o.
Bóun náà ò bá fẹ́ ya aláṣejù, ebi ń pàlú, ebi ń payé, kóun náà ò sí bọ́dà kí gbogbo ayé ó jẹ tó lórí tẹlẹ́mù. Kò sí bá a ṣe lè sí bọ́dà tí nǹkan ò ní dẹ̀rọ̀.
Torí ń gbà wọ́n pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ń pé àwọn nǹkan kan tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kó wọlé wípé wọ́n ó máa pín fáwọn èèyàn, wọn yóò jẹ́ bíi palliative. Nǹkan gbọ̀n palliative ni pé ẹ̀yin náà gbé léyìí kẹ́ ẹ fi tura mú ìtura wá. Kódà wọ́n tún àwọn èèyàn tún tẹra wọn pa lẹ́kọ̀ọ́ níbi wọ́n ti fẹ́ ra ráìsì kọ́sítọ́ọ̀mù bí ìgbà pàní làákàyè nu ń gbọ́ jẹ́ pé ẹ sọ pé ráìsì yóò dáa kán mọ́ kò dáa láti máa kó wọlé láti Kútọ́nù, tó wá jẹ́ pé òun náà ní kọ́sítọ́ọ̀mù gbà tán ni wọ́n máa tà ní owó pọ́ọ́kú fún àwọn aráàlú. Àwọn bíi méje náà kú lẹ́kọ̀ọ́ níbi wọ́n ti fẹ́ ra kọ́sítọ́ọ̀mù ráìsì kọ́sítọ́ọ̀mù, wọ́n tẹ̀ wọ́n pa ni torí pé èrò ti pọ̀ jù. Inú mi dùn síbẹ̀ ṣe bá ń bẹ Ahmed Tinubu, aṣíwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ahmed Bọ́lá Ahmed Tinubu, pé kí wọ́n dákun kí wọ́n ṣí bọ́dà torí ráìsì tí wọ́n ń pé ká má jẹun náà ní káwọn kọ́sítọ́ọ̀mù ó máa tà ní owó pọ́kú fún àwọn èèyàn kan.
Àbí Tinubu là á bá fọ̀n papọ̀, ẹni tó sì lè tí èdè ni. A máa sọ̀rọ̀ wọn ní wọ́n ti gé etí baba lọ, bẹ́ẹ̀ wọn ò gé etí baba lọ. Ọ̀nà tí baba ó gbà tí ó fi dáa ni baba ń rò. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, àṣejù bàbá àṣetẹ́ni. Bá àṣejù bá ti wà, ẹ̀tẹ́ ló tún kù. Tinubu bá a ṣí bọ́dà kí ara ó tún tu gbogbo ìlú tó lórí tẹlẹ́mù ká jẹ ká mu. Ebi ń payé o, ebi ń pàlú, ẹ wo ebi ń pa gbogbo èèyàn. Àwọn tí wọ́n á dáko, àwọn gan ò rí nǹkan oko jẹ mọ́ torí nǹkan oko ò so dáadáa mọ́ báyìí. Èyí tí ń bẹ lébè, wọ́n ti wà, wọ́n ti fi ṣòwò ẹ́. Ṣé tó bá jẹ́ wípé nǹkan bá dáa tí gbogbo nǹkan ń dùn, irú ètí ẹ̀ ń wà káàkiri, ṣe mà pórí ebè ni ó wà, jíjẹ ni ó wà fún. Bàbá tiẹ̀ ta àmọ̀páwọ̀ ara wa là á tà fún. Kì í tún ṣe pé àwọn kan ni ó máa jàǹfààní rẹ̀ láti ibì kan. Tinubu Ahmed, nǹkan kí nǹkan ò ní í ṣe ọ́ o.
Àmì àṣẹ.
Ẹrù àgbà lọ́ọ̀rù, Olódùmarè ó bọ̀ gbé dórí.
Àmì àṣẹ.
Má jẹ́ kí ayé ó tì ọ́ ní tìkùtì, má jẹ́ káyé ó tì ọ́ ní tìkùtì. Ọmọ ọgbọ́n ni ọ́, ọmọ làákàyè ni ọ́, ilé ọgbọ́n ni á ti bí ọ, wọ́n wù ọ́ nílé làákàyè, bẹ́ẹ̀ ilé òye lọ ti dàgbà, bẹ́ẹ̀ ilé ìmọ̀ lọ ti sọmọkùnrin. Má jẹ́ nìkan kan tí ò lè dá inú ilé rẹ tó, má jẹ́ ò tí ò ń tìkùtì. Àṣẹ ni kò pa, àṣẹ lọ́ba pa o, ọba ìdábàá, àṣẹ rẹ ló kù tá à ń retí. Ẹ̀sìn bọ́dà, ẹja yìí ó jẹun.
Àti ẹ̀ ti gbọ́ rínú àwọn ìtàn kan oríṣiríṣi, bó tiẹ̀ jẹ́ pé bàbá ò fẹ́nu ara wọn sọ, ṣùgbọ́n a ti gbọ́ pọ́n ní aráàlú yín bí náà ni Bọ́lá Ahmed Tinubu, pé ìlú yín bí gan náà ni ọmọ ìlú yín náà ni bàbá. A ti gbọ́ bẹ́ẹ̀.
Torí nígbà tí wọ́n sọ pé ilé ìmọ̀ ni wọ́n ti bí, mo á ń wò pé kó mọ̀ lọ jẹ́ pé ọ̀rọ̀ ń bára mu.
Àwọn àgbà fẹ̀.
Wọ́n lọ́mọ Ìkìrun bì náà ni.
Ìkìrun bó?
Kí náà ń pokọ̀ ìlú yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bì náà ni.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú wa, sáàgbà àbọ̀rọ̀ rúwọ́.
Ọ̀rọ̀ rúwọ́kọ̀.
Lẹ́gbẹ̀ẹ́ ìlú wa.
Nípínlẹ̀ Ọ̀ṣun yìí.
Lẹ́gbẹ̀ẹ́ ìlú wa. Àwọn ìlú tó yí aká náà nìkìrun, Ìrè, Ọ̀rọ̀rúwọ̀, Àgbà, Àdà, àwọn ìlú tó yí ìlú Ìkánù.
Wọ́n ṣàpè ibì kan ní agbègbè yìí náà ni wọ́n ní bàbá ti wá.
Lágbègbè.
Wọ́n ní ìlú kan lágbègbè.
Irú èmi tèmi tó ń bá mi sọ̀rọ̀ yìí, Ìrágbìjí lèmi o. Ìlú Ìrágbìjí lọ wà yìí o. Ọ̀rọ̀ ìlú agbègbè lọ ń sọ o. Ìrágbìjí níbi ọ wà yìí o.
Ẹja kúrò lórí ẹ̀ torí pé wọn ò rí ìròyìn tá a bá rí díẹ̀ fi múlẹ̀ dandan tòró ní nǹkan ò sọ pé ọmọ ìlú yìí lòun, ṣùgbọ́n a gbọ́ bẹ́ẹ̀ pé láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ báláṣọ bá ṣe paṣọ rẹ̀. Báláṣọ bá ṣe paṣọ rẹ̀, a gbọ́dọ̀ bá pè
pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sotiye.
Ẹ ṣeun bàbá. Ẹ̀yin bí ìlú bá wá, báwọn èèyàn bá ń pariwo pé ìlú le, ìlú le, ìlú le, síbẹ̀ wọ́n á máa pé bí ìlú bá ń le fáwọn kan, á sì máa dẹ̀rọ̀ fáwọn míì. Ìlú ò ní le mọ́ mi, kò ní le mẹ́yìn tẹ́ ń wo yín, tẹ́ ń wò wá, kò ní le mọ́ gbogbo wa bàbá.
Àṣẹ o.
Irú àwọn èèyàn wo ni wọ́n máa ń mórí bọ́ kúrò nínú ìṣòro ìlú le o?
Ọ̀kàrẹ̀, ìlú le, ṣùgbọ́n àwọn kan ò mọ̀.
Wọn àmọ́ láà.
Àwọn kan ò mọ̀ pé ìlú le. Kí ló fà á? Wọ́n ń rí nǹkan fi ṣe. Ẹ wo bí gbogbo ẹ ṣe le tó báyìí nílẹ̀ Yorùbá yìí, àwọn tó ti bá rìn ló pọ̀. Ọlọ́run má kà wá mọ́ wọn.
Àmín, àmín, àmín àṣẹ.
Ó ti yé kélédùmarè ó bá wa ṣe, àwọn tó ti bá rìn ló pọ̀. Àwọn tí a ń jẹ ń jẹ mẹ́ta tẹ́lẹ̀, ó ti di 101.
Tàbí 010.
Ẹlòmíì wàá rè 101 èèrì jẹ, 001 lẹlòmíì ń jẹ, tàbí kẹlòmíì ò máa jẹ 100.
Tàbí 00 half. Èmi gan kì í ṣóúnjẹ.
Sọmọ pé ní ọgbà ẹ̀wọ̀n, bí wọn bá mú èèyàn débẹ̀, ká má tiẹ̀ sọ tọgbà ẹ̀wọ̀n, ká sọ tàtìmọ́lé gan. Wọ́n máa fún ẹ̀ńtọ́ lóúnjẹ kínkìnkín jẹ kó má bàa kú, kó má bàa kú síjọba lọ́rùn. Lóúnjẹ kínkìnkín kò lè jẹun kó gbádùn rẹ̀ bíi tilé rẹ̀. Olódùmarè ò má sì wá lọ́dàrà.
Àmín àṣẹ o.
Torí ìdí èyí, àwọn nǹkan ti bá àwọn nǹkan ti bá wọ́n ti bá gbogbo tí ń ṣẹlẹ̀, wọ́n ti bá lọ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ àwọn nǹkan sì ń yọ lálaalà níbẹ̀. Àwọn àwo ni wọ́n á yọ lálaalà yìí ńlá àwọn ọ̀dá nìkan jọ pọ́n. Ọ̀dá nìkan jọ pọ́n.
Wọn mọ̀ pé bí ń pọnmọ ẹnìkan
tí wọn mọ̀ pé bí ń pọnmọ ẹnìkan ọ̀kan. Àwọn ni wọ́n ń pè ń bámúbámú ni mo yó. Ọ̀dá nìkan jọ pọ́n nírú wọn. Torí irú táwọn nìkan dàyà tì, tí wọ́n bá pín káàkiri ìlú, ìlú ó tún dẹ̀rọ̀.
A jẹ́ pé ẹni orí bá ségi ọlà fún láwùjọ wa báyìí, bó bá rọ́wọ́ yọ, kó rántí ẹni tí ebi ń pa lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀kàrẹ̀. Tí bá a ṣe ń wí pé bí ń pààyàn yìí náà, a sì rántí wọn tó ń da oúnjẹ ẹ̀ nù. Ẹ wá lé pé ò ní mú wọn. Èpin tí ò rí jẹ ó mú wọn. Àbẹ́ ẹ̀ mọ̀ ni. Bó ṣe rí nù.
Torí ẹ̀ ń kọ́ láṣẹ máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ìṣọ̀wọ́ àwọn èèyàn kan. Ibì kan wà tí wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn èèyàn tí Ọlọ́run lò láti fún wa ní owó eléyìí tá a fi san owó ọmọkùnrin kan lára wọn tí ẹsẹ̀ rẹ̀ ti jẹ, tó fi jẹ́ pé egungun ni ó fi ń tẹ̀lẹ̀, ẹsẹ̀ yẹn ti jẹrà, tí mo sì wá ṣàlàyé fún pé kó lọ gé ẹsẹ̀ náà pẹ̀lú ìgbàgbọ́, á fún níwọ̀nba owó tá a ní lásìkò náà. Nígbẹ̀yìngbẹ̀yìn tó ti gé ẹsẹ̀ nínú, wọ́n pè mí pé ó ti gé ẹsẹ̀ báyìí o, àfi ó sì ti tó àsìkò láti ra ẹsẹ̀ àtọwọ́dá yẹn, artificial leg. A dúpẹ́ pé bí mo ti ń ronú ẹ̀ lọ́wọ́, lèdùmàrè rán aláàánú wá tí wọ́n sì ra ẹsẹ̀ náà fún, ó ti sanwó ẹ̀.
Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run á fi hàn yín ńgbà tí ẹsẹ̀ bá ti wà ńbẹ̀. Ìgbà yẹn láwàá fi hàn yín tẹ́rì bí ó ti máa rìn tí ó máa yan fanda padà. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣàánú àwọn arúgbó ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Ọ̀rọ̀ wọn ṣe pàtàkì sí mi. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ṣiṣẹ́ mọ́. Nígbà tẹni tó lápá méjèèjì lẹ́sẹ̀ méjì tó ń ṣiṣẹ́ kárakára lọ́wọ́ yìí nílùú yìí, tó bá sì lè mọ̀ pé ebi ń pa òun, ẹ dákun, ẹni tí ò wá lágbára àti ṣiṣẹ́, tí ìka ò sí ń bẹ̀ mọ́ fún, tí ìka ti re jẹ kúrò, tí kò sẹ́sẹ̀ fún mọ́, báwo kí la fẹ́ máa retí kó ṣẹlẹ̀ sónítọ̀hún? A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń fọwọ́sowọ́pọ̀, tí wọ́n ràn wá lọ́wọ́ láti máa gbọ́ bùkátà wọn. Bó ti yẹ pé èèyàn ò lè gbọ́ tán, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀díẹ̀ tẹ̀ ń ṣe, ó ń ṣe iṣẹ́ tó pọ̀ láyé àwọn èèyàn wọ̀nyí. Wọ́n sì ń fi mórí hàn. Mò ń gbẹnu wọn sọ fún yín pé ẹ ṣé o. Bákan náà, àwọn ti School for the Blind, àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ojú nílùú Ìbàdàn, gbogbo ẹ̀yin tẹ̀ ń dìde, ẹ̀yin ilé ìjọsìn ni àti ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ̀ ń dìde láti wá ràn wọ́n lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Owó téèyàn ná lórí ọmọ tí ò kì í ṣàkàndá ẹyọ kan, èèyàn ná times five ẹ̀ lórí àkàndá. So ní ò jẹ́ kó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó wu bàbá mi láti rán wa lọ ilé ẹ̀kọ́, ṣùgbọ́n gbà tó kú, agbára ò sí mọ́. Àwọn family wa dẹ̀ rèé, kò easy láti pè kúnra nínú family pé èmi fẹ́ kàwé. Àbúrò mi tó wọ UI kò sí wọn àbá dá sí fúnra ẹ̀ ní ó ń wọ́n sí owó. So èmi nítorí pé ajákàndá, kò sí iṣẹ́ ọwọ́ tá a lè ṣe, kò sí ní tá a fẹ́ ṣe. So bọ̀ á ṣàdúpẹ́ pé Ọlọ́run ló yìn, Ọlọ́run tó wá ń lóyìn ò ní padà lẹ́yìn yìí.
Àwọn ilé ẹ̀kọ́ ibi tí wọ́n ti ní ìpèníjà etí náà, School for the Deaf ní Ìbàdàn bákan náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dìde ìrànlọ́wọ́ sí wọn. Gbogbo bó ṣe ń lọ pátá náà là ń láǹfààní àti máa rí, tá a sì mọ rírì ẹ̀ wípé ẹ jẹ́ aláàánú. Àánú Elédùmarè kò ní fi yín sílẹ̀. Bàbá, ẹ bá ń wúre fáwọn tí wọ́n máa ń ṣàánú àwọn èèyàn tí àwọn níwọ̀nba kékeré lọ́wọ́, wọ́n tún fi ń ran àwọn tí wọ́n ṣaláìní lọ́wọ́. Ẹ bá ń wúre fún wọn.
Iná mẹ́dùn bọ́ ṣe ń torúkọ gbogbo wọn sílẹ̀. Awúre fún gbogbo yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú. Olódùmarè àgbọ́ ti yín. Owó ò ní wọ́n yín nígbà kọ̀ọ̀kan, torówó ìwọ́n lápò wọ̀yọ̀wọ̀yọ̀, owó ò ní wọ́n yín. Ìtò ìtàǹdí àkèré, owó ò ní tán lọ́wọ́ yín.
Àṣẹ.
Tuntun ìtàn lápẹ́ ẹ̀wù, gbégún bá jókòó aṣọ rẹ̀ ṣẹ́kù ni, kò ní tán fún yín, yóò máa ṣẹ́kù fún yín ni. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Adúpẹ́ o.
Àṣẹ. Bẹ́ẹ̀ màá tún dúpẹ́ lọ́wọ́ àwọn kan, wọ́n á kàn déédéé wò mí sùn sùn sùn, wọ́n sì pé Fásùgbà o, wọ́n mọ̀ ti send nǹkan kan sákàǹtì rẹ̀ kó wà lára tó fi mọ́ repo sọ́kọ̀ nínú àwọn ìrìn àjò ọlọ́sẹ̀ yìí. Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣeun o, ẹ̀yin náà ò ní dá nìkan lórí ayé o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ràn wá lọ́wọ́ pé kí iṣẹ́ wa kó lè máa tẹ̀síwájú, iṣẹ́ tí yín náà máa tẹ̀wájú bí gbogbo tẹ́ ẹ bá wà.
Irú ẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n ní kí Fásùgbò máa sẹ́ǹdì owó sí mi. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń fún mi lówó, ẹ ò ní mọ̀ nira.
Àmín àṣẹ.
Ayé ò ní bà dáadáa yín jẹ́.
Àmín àṣẹ.
Ayé rí yín, inú wọn ń dùn. Ẹ wò ó, báyé bá rí yín, inú wọn ò ní bàjẹ́.
Àmín àṣẹ.
Ẹ ní jẹ́ korò nú ayé o.
Àmín àṣẹ.
Ẹ jadùn nú ayé. Bẹ́ẹ̀ gbogbo yín lẹ́rọ gbogbo yín lò nínú ayé.
Àṣẹ.
Àwọn arógo gbogbo jẹ́, wọn ò ní gbogbo yín jẹ́ o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ kárí.
Ẹ ṣeun bàbá. Tó ẹ ó láwọn àwọn nǹkan tẹ́ ẹ máa pè báyìí tí mo ń múnú mi dùn, yóò wù mí kẹ́ ẹ pé kó tó di pé a kú ò lórí ètò, kẹ́ ẹ sì fi nọ́mbà yín lẹ̀ torí ẹlòmíì lè fẹ́ pè yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08034314013 tàbí 08054563335. Ẹ mú kí gbogbo yín lágbàáyé o, ayé ò ní mú yín, ẹ máa máa ṣe, ẹ ò ní ráre, ẹ ò ní rá. Gbégbé kan kì í bá wọn gbé sóko, àjáde ìwọlé yín ò ní nira, yóò rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ o. Ire gbogbo máa jẹ tìyín, ẹ ríre lóde ìsálàyé, Ẹ rí jẹ lóde ìsálàyé, ẹ rí mu lóde ìsálàyé, ẹ rí ná lóde ìsálàyé, ẹ rí lò lóde ìsálàyé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, torí ifá kan ni ó sọ̀rọ̀ kan. Ó ní ìkiri ní í ṣe obìnrin kú, Ọ̀rúnmìlà ló yóò gbà. Màbà ní í ṣe obìnrin kú, Ọ̀rúnmìlà ló yóò gbà. Èyí tó ru kókó ọmọ wájèjì obìnrin kú ni, Ọ̀rúnmìlà ló yóò gbà. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà, wọ́n ní ọ kò lè gbà wọ́n. Ọ̀rúnmìlà ní òyò gbà wọ́n ní òun. Wọ́n ní ikú ológun, ológun kú, Ọ̀rúnmìlà ló mọ̀ wọ́n. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà, tó bá mọ̀ wọ́n ti ṣe mọ̀ wọ́n sí. Ọ̀rúnmìlà ní ó dúró polongo, ọmọ ológun kú, ó bẹ̀rẹ̀ polongo. Ọmọ ológun kú, ó jókòó rùsùrùsù táṣọ àgbà mọ́lẹ̀. Ọmọ ológun kú, èyí wọ́n jẹ́ orí ìgbà. Ọmọ ológun kú, wọ́n bá níta ní ń pe àwọn báwọn. Lẹ bá sọ pé gbogbo yín lẹ ń pè wọ́n. Wọ́n ní tó bá ṣe pé ẹ̀yin lẹ bá ń pe àwọn. Wọ́n ní ìkiri tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà, wọ́n ní rí ajé ni. Wọ́n ní gbogbo yín lẹ bá wọn lájé lọ́wọ́ tí ó ju tẹ̀gbẹ́ yín lọ. Wọ́n ní màbà tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà, wọ́n ní ọlà ni. Wọ́n ní gbogbo yín lẹ bá wọn là, ọlà yín yóò ju tọba àlú lọ. Wọ́n lójú kòrú ṣùrùṣù táṣọ àgbàmọ́lẹ̀ tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà. Wọ́n ní ọ̀nà ní máa sí, ọ̀nà gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí sí fún yín látòní lọ. Ọ̀nà gbogbo rẹ̀ ò ní tì mọ́ yín o. Wọ́n léyìí wọ́n jẹ́ orí ìgbà tí í ṣe obìnrin kú tí Ọ̀rúnmìlà gbà. Wọ́n ní reta ikú ni. Wọ́n ní gbogbo yín ò ní bá wọn kú lọ́mọdé, ẹ ò ní dàgbàlagbà yàwùrì. Wọ́n ní kẹ́ ẹ lọ́lá bí ogun dáṣe lọ́lá tí borí ògbè mọ́lẹ̀. Wọ́n ní toló ní kẹ́ ẹ tara wájú, kẹ́ ẹ fèrò ẹ̀yìn lẹ̀. Ẹja àrọ̀ ló ní kí gbogbo rí ó máa rọ̀ mọ́ yín o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Asọ́sẹ́ni tolódùmarè, Olódùmarè kì í sọ tiẹ̀ kó má ṣẹ. Tìmọ́lálá má gàmà má tí ní wàá gbò mọ́rí. Ohun tí èwe ayé bá wí nílé ayé ńlẹ̀gbọ̀rún gbà. Kẹlẹ́mbì ò lápá, kẹlẹ́mbì ò lẹ́sẹ̀, má tí ní má gìrì bá kéke bá ké gidigbó olúgbọ̀rún àgbà. Èyí mo fẹnu mi sọ fún gbogbo aráyé lónìí, ó dire fún gbogbo yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Ẹ ṣeun olúwayé ọba ògbóni ayé funfun káfàtà.
Gbàtọ́ ẹ̀.
Ẹ ṣeun fún àǹfààní tẹ́ fún wa láti jíròrò pẹ̀lú yín láàrin ìṣẹ́jú díẹ̀ yìí. Àmọ̀rírì ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó ródó èdè tó pọnmi èdè tó múmi èdè tó wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́gẹ́jẹ́dẹ́ elédè yóò dẹ́dẹ́ délédè tí fi wí yọ̀tọ̀ mi, èmi kọ́ Ọlọ́run ọba ni. Torí ẹ̀ ni mo ṣe máa ń pé mo fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbà gbèjì àgbà kó kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbà kí ìgbà. Ìbà Elédùmarè, ìbà àwọn àgbààgbà tẹ́dùmarè kó ayé lé lọ́wọ́.
Yóò máa ju ọ sí. Yóò máa ju ọ sí.
Ìbà yín o bàbá.
Yóò máa ju ọ sí.
Ẹ ṣeun bàbá.
Yóò máa ju ọ sí.
Ẹ ṣeun, ó dìgbà kan náà o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.